Ló dé tá a fi gígùn? Mọ́ fi gígùn torí kí wọ́n lè bá dín ìyà sàárè kù fún wa. Bóòlù ẹsẹ̀ mọ̀ pé yà ń jẹ bàá mi. Ẹ̀ ń gbà tó ẹ pé náà àdìsí kan gbogbo anábì ò ṣe fi gígùn gbogbo sàárè torí. Ẹ tó onímọ̀ táwa ní ni ẹ̀yìn lè ó máa ranù ó máa yà tó fi mọ̀ pé yà ń jẹ bá mi. Tó bá tún fi irú lọ́kùlọ́ lọ mi ní tí màá fojú ẹ rí ọ yarí àbò ní yarí kẹ́nìkan sọ pé yà ń jẹ bàbá rẹ̀ lọ́tí pé tí bàbá rẹ̀ náà bá ṣe dáadáa yóò jìyà o. So akramakumullah, lẹ́yìn wá gbà náà sáà wa nìwọ̀ tó bá sọ pé mo fi kinní kan gún sáré tí ọba ti gbẹ ìyá yẹn yóò máa dínkù fún ọ. Àkọ́kọ́ prove pé yà ń jẹ wọn. Ẹ̀kejì sọ pé tí wọ́n fi gún sáré yóò dín ya kù wá gẹ́gẹ́ bíi ta ni kporontu. Ẹnìkan á ní ẹ tóbi náà ní irú àwọn ewé tá a máa ń kó sórí sàárè òkú lẹ́yìn ìgbà tá a bá fi nǹkan dì, tá a bá fi 1 by 12, tá a bá gé tá a fi dì abọ́ parun. Ewé tá a ń dà sínú ẹ bá fẹ́ fi dín yà kù ni. Ṣé ìgbàgbọ́ ti ń nù dín yà kìnnì kù? Ta ló ní kẹ́ jẹ́wé sí? Ta ló ní kẹ́ jẹ́wé sí gan? Nbọlẹ́wé nǹkan ti wá ń bolọ́gbàdì. Ewé tí wọ́n ń já dí sàárè kò síbi kankan tẹ́sí Islam ti ní ká máa jáwé dí sàárè. Nítorí ṣẹlẹ̀ ni pé Mus'ab ibn Umayr radiyallahu anhu, òun là ambassadọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam ní Madina. Kánábí o tó dé Madina, òun nǹkan ṣoṣo ó gbé Islam wọlé kọ̀ọ̀kan. Ó wá ṣaláìsí, olówó sì ní ní Mẹ́kà, ṣùgbọ́n wọn àti tánà tí wọ́n lé tó ṣe hijira kúrò ní Mẹ́kà, wọn ò jẹ́ kó dúkìá rẹ̀. Ó wá sẹ̀mí aláìní ní Madina. Ìgbà tí ó kù, ìbora ẹyọ kan tó wà lára rẹ̀ náà lásọ kan tó ní láyé, òun náà ni wọ́n fi sin. Wọ́n wá fa aṣọ yìí, wọ́n fi borí rẹ̀, ẹsẹ̀ yọ ọ̀tà. Wọ́n fà á síbi ẹsẹ̀, orí yọ ọ̀tà. Ànábì wa ni kí wọ́n fà kó borí kẹsẹ̀ ọ̀yọ́ ọ̀tà. Ẹ wá kó ewé ẹ fi díbi ẹsẹ̀ rẹ̀ lọ́ba tán. Ńgbọ́ wọn ti wá ní kẹ́yìn náà máa kó ewé kẹ́ máa fi dí sáré. Bóyá ńgbà tá a fi 1 by 12 tá a fi dí orí sáré, ara àwọn àlàfo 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 táwọn wò yí pé tójò bá rọ̀, àgbàrá òjò lè máa rọ́ wọnú sáré ìgbàbẹ̀, àbí báyà àwọn òkété wọ́n lè máa gbàbẹ̀, wọ́n máa wọnú sáré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyà ewé tá à ń fi dí sáré ń báyà ń tọ́fà tó ń fi sẹ́nu. Àmọ́ kẹ́ máa ní àkídà pé yóò jẹ́ kí yóò dínkù sẹ́ni ìyàlòkù yín náà ní láti pilẹ̀. Torí àbùkátà gbogbo eléyìí tó bá yẹ kó ní tùmọ̀tẹ́ fífi sí wípé bóyá kéèké ọmọ rọ sí orí òkú gangan ilẹ̀ fi ń ṣe báwọn, kò sí wàhálà ń bẹ̀.